Kéèyàn máa náwó lórí ọmọ. Sọmọ gidi ló ń sọ̀wé bí márùn pọ̀ ab tiẹ̀ wọ́n máa báwo ni ọmọ dáadáa? Pẹ̀lẹ́, kí ló dé, bó ló ń lọ?
Ọ̀dọ̀ yín náà mò ń bọ̀ sáwọn ẹlẹ́kùn.
Ọ̀dọ̀ mi ló ń bọ̀, ṣé kò sí o?
Kò sí, àmì mi náà ló kí n gbé wá fún.
Àǹtí ẹ̀ ló ní kó gbóúnjẹ wá fún mi.
Bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ṣó ti lọ́lé ọkọ ni? Ọmọ ọdún mélòó ni tó ti lọ́lé ọkọ?
Ilé ọkọ bá wo, daddy?
Kí ló ṣẹlẹ̀?
Òní ní birthday wọn.
Òní ní birthday?
Bẹ́ẹ̀ni.
Ó bí ni ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ Esther Ògúndélé.
Bẹ́ẹ̀ni.
Òní ní birthday ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Á kọ́lọ́run kó wà pẹ̀lú ẹ̀.
Àmín.
Kọ́lọ́run kó súre fún.
Àmín.
Ó ṣe tọ́jú á ṣe tẹ̀mí.
Àmín.
Ìrànlọ́wọ́ Ọlọ́run kó dìde fún.
Àmín.
Ó rí bẹ́ẹ̀, kò yí padà, àfọ̀ṣẹ gorí ẹ̀. Jésù Olúwa wa.
Àmín.
Ó kú oríire o. Báwo wá ní gbogbo party? Ó kàn tiẹ̀ pọ̀ tó báyìí.
Pọ̀ wá náà ti jẹ́ ní àti mú.
Ẹ̀yin kan ti jẹ ti mú. Ah, God bless you. Ó tún fi straw sí síbi ẹ̀ fi síbí sí ni. Ah, kò sí síbí. Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kò sí kankan.
Ìgbà tó mọ̀ pé òun ò lówó tọ́kì, òun ò lówó ẹran, kí ló dé tó fi lọ kó ẹyin sórí rice ìránṣẹ́ Ọlọ́run?
Daddy, ṣé kí n dá padà?
Kó o ní kí ni wọ́n ṣe dá padà? Ọmọ wa ni ẹ máa bá jẹ́ bẹ́ẹ̀, kò sí nǹkan tá a fẹ́ kò síbi tá a fẹ́ tì sí. Báwo òkè ó dàbọ̀, wá ń bí, wá ń bí lọ́dọ̀ ab inú ilé, sọ pé kó fún ẹ ní spoon. Ọmọ yìí try o. Bẹ́ẹ̀ díẹ̀ mi jẹ́ pé àtòsùn tó kọjá mo ti ń gbàwẹ̀. Ó ìwọ dúró ń bí ní tiẹ̀ jàre. Ó tí torí spoon wá ni.
Mo ti bá sá.
Ẹ bá mú spoon wá, ab á jẹ ìyà lónìí. Mo fowó rẹ.
Daddy, yẹ kí dá
God bless you.
Amen.
Ó dàbọ̀ o. Bá mi kí wọn o, sọ pé I wish her long life and prosperity.
Amen.
Eh? Mm-mm. Ó ṣe tọdún yẹn, á ṣe tẹ̀mí. Ah, kò yí sí. Mo rán ní school, má fẹ́ lu tiẹ̀ pa lónìí. Má fẹ́ lu tiẹ̀ pa. Ṣé má ṣe tọ́wọ́ dàgbà nílé? Kó lọ kó gbogbo àwọn ìwé tó kù rẹ̀, kó lọ kó jáde. Mi ò mọ̀ bó ṣe máa lo ìwé kan. Ẹ́ tó máa lo ìwé kan fún like 10 courses. Ó lé lé ab mo rún owó ìjọlé ẹ lórí. Ìyá jẹ́ lónìí. Wàá gbà. Àwọn òbí mò ń bẹ́ẹ̀ ṣeré ni. Àwọn òbí mò ń bẹ́ẹ̀ ṣeré ni. Ọgbẹ́ ọmọ kan ló ṣe birthday yìí, kò sí birthday rí láyé tiẹ̀, kò sí birthday rí. Kò sí birthday kankan rí, mi ò mọ problem ẹ̀. Kí ni máa ń lọlẹ̀ díẹ̀díẹ̀? Kí ló dé ẹ̀yin ọ̀run sáájọ́ mu kí nìyí ni? Ó ṣe birthday, bí ò ní ṣe birthday fún ọ.
Ọmọ ènìyàn.
Kò sọ́mọ ènìyàn kankan bí, bàbá àdúrà ló wà ń bí, ìránṣẹ́ Ọlọ́run àlàyé dẹ̀ ni mí.
Ní Olúwa Ọlọ́run rẹ ló bí ọ.
Ah! Olúwa Ọlọ́run yanu akátá yẹra mi ò mọ̀ pẹ́yìn ni. Ah! Mo sí fìlà o, mo sí fìlà o. Olúwa, ah! Mo sí fìlà o. Kúlẹ̀ kúlẹ̀, mo parí búrí búrí búrí. Ọlọ́run ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o.
Èyí ṣe tí wọ́n fèsì Olúwa Ọlọ́run rẹ báyìí?
Ah! Olúwa, ẹ tún gbọ́ English.
Bẹ́ẹ̀ ni, torí pé mi ni mo dá gbogbo èdè.
Ah! Tó tá mà ní ilé bàdá gbogbo èdè. Olúwa, ee. Ẹ́.
Kò bá dẹ̀ da kó di ojú o.
Kí tún di ojú mi, Olúwa?
Bẹ́ẹ̀ ni.
Olúwa, mo ti di ojú mi o, mo ti di, mo ti di, mo ti di, mo ti di.
Kò bá dẹ̀ tún rẹwà kó dojú bolẹ̀.
Kí n dojú bolẹ̀ báwo? Ah, ṣé kò sí, Olúwa?
Torí pé mo fẹ́ rìn kọjá pẹ̀lú ọwọ́ agbára ni.
Ẹ fẹ́ rìn kọjá pẹ̀lú agbára. Olúwa, mo ti dojú mi bolẹ̀. Olúwa, ẹ ṣé o, alágbára ńlá tó bá jayé ẹlẹ́rù ni. Ojú bolẹ̀ o, Olúwo ṣé o, Olúwo ṣé o.
Má ṣe gbé ojú sókè láti rí Olúwa Ọlọ́run rẹ.
Èmi kò gbé ojú mi sókè, Olúwa mi. Mi ò gbé sókè. Ah! Ah! Olúwa, kí ni mò ń gbọ́ yẹ? Kì í ṣe bí oúnjẹ mi lẹ tún dé yẹ, Olúwa mi.
Ìwọ kò mọ̀ pé afẹ́fẹ́ kan kì yóò fẹ́ kó mọ̀ kan gé oko lára.
Afẹ́fẹ́ ìfẹ́ kó má kan igi oko lára tiẹ̀ bá ẹ lónìí.
Daddy.
Tiẹ̀ bá ẹ tó o bá lọ, Mr. Afẹ́fẹ́ ìkan igi oko lára. O pass WAEC.